Ẹ̀yin èèyàn, jẹnẹjẹnẹ mọ̀ bolẹ̀. Ali Ndume sọ̀rọ̀, ó ní Tinubu ní Tinubu, ìjọba àpapọ̀ àtàwọn senator, àwọn ni wọ́n fà á tó fi di wípé orílẹ̀-èdè Amẹ́ríkà blacklist Nàìjíríà. Ẹ wá gbálàyé tó ṣe o. Ààrẹ Tinubu náà mọ̀ tó sọ̀rọ̀, ó fèsì sórílẹ̀-èdè Amẹ́ríkà ó, pàápàá jùlọ ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump, lórí bí wọ́n ṣe blacklist Nàìjíríà, tí wọ́n ní Nàìjíríà ti di country of particular concern. Ọ̀rọ̀ ti wá di woro sí woro báyìí, jẹ̀nẹ̀jẹ̀nẹ̀ bolẹ̀. Ẹ gbọ́, kí lewu tó ń bẹ ń bẹ bí wọ́n ṣe blacklist orílẹ̀-èdè Nàìjíríà tí ààrẹ Donald Trump tó announce lánàá? Àtìgbà ẹni jìnnìjìnnì ti bolẹ̀. Bí iléeṣẹ́ ààrẹ ṣe ń sọ̀rọ̀ ní Senator Ndume ń sọ̀rọ̀, làwọn aráàlú ń sọ̀rọ̀. Kódà gbogbo àwọn ewu tó wà ń bẹ̀. Ẹ̀yin èèyàn wa, ẹ súnmọ́ bí o, ìkànnì Àràbà rèé o. Eléyìí mo gbé wá, mo mọ̀ọ́mọ̀ wá jinlẹ̀ ní o. Ẹ wá wo ewu tó wà ń bẹ̀ fún Nàìjíríà bí wọ́n ṣe blacklist wa. Kí ni àbájáde ẹ̀? Kí ni aburú tí ó ní lórí orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Lánàá lánàá yìí mọ̀ ni ààrẹ Donald Trump mọ̀ jáde ló ní pẹ̀lú gbogbo ẹ̀rí tí ń bẹ lọ́wọ́ àwọn, pẹ̀lú gbogbo ohun táwọn rí wípé orílẹ̀-èdè Nàìjíríà, wípé wọ́n gbógun ti àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, wọ́n ń pa àwọn èèyàn ń pakúpa, pé torí ẹ̀ ni wọ́n sì sọ wípé Nàìjíríà ti di country of particular concern. Àtìgbà yẹn ló ti di pé oríṣiríṣi ọ̀rọ̀ ti ń jáde, ṣùgbọ́n ààrẹ Tinubu náà, wọ́n mọ̀ fọ̀rọ̀ ta, wọ́n dá Trump lóhùn ẹ̀ lóní face to face ni pé ààrẹ Trump wá o, pé orílẹ̀-èdè Nàìjíríà táwọn jẹ́ ààrẹ, pé kì í ṣe orílẹ̀-èdè tí máa ń gbógun ti àwọn ẹlẹ́sìn o. Ààrẹ Tinubu ní sọ̀rọ̀ tí ń bá Donald Trump torílẹ̀-èdè Amẹ́ríkà wí o, wípé gbogbo nǹkan tí wọ́n wá ròyìn fún ààrẹ Trump, wípé kò rí bẹ́ẹ̀ o, pé ọ̀rọ̀ kan tí ẹ̀ rí bẹ́ẹ̀, kò kàn tí ẹ̀ jọra wọn rárá, pé gbogbo tí wọ́n wá gbé fún ààrẹ Donald Trump, pé irọ́ ni. Ààrẹ Tinubu tó wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní tẹ́ ẹ bá wo orílẹ̀-èdè Nàìjíríà, pé gbogbo ipá ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ń lò pé láti máa dáàbò bo gbogbo àwọn ẹlẹ́sìn tí ń bẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, pé kì í ṣe pé bóyá wọ́n gbógun ti àwọn Kìrìsìtẹ́nì, no, pé kò rí bẹ́ẹ̀ o, pé tẹ́ ẹ bá wọ àwọn èsì òkọ́kú, àwọn bandit, àwọn Boko Haram tí wọ́n ń pa àwọn èèyàn, bí wọ́n ṣe ń pa Mùsùlùmù, bẹ́ẹ̀ náà ni wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì. Kì í ṣe pé bóyá àwọn ń gbè lẹ́yìn ẹ̀sìn kan. Ààrẹ Tinubu òun ló ń sọ bẹ́ẹ̀ wípé gbogbo ẹjọ́ tí wọ́n lọ rò fún ààrẹ Donald Trump, wọ́n ní ò rí bẹ́ẹ̀ o, wọ́n ní kò kàn tiẹ̀ jọra wọn, pé kí ààrẹ Donald Trump kán mọ́ rò wípé gbogbo tí wọ́n ń sọ yẹn pé ó rí bẹ́ẹ̀, wọ́n ní irọ́ ni, pé torí ẹ̀ ìjọba ń gbìyànjú láti dáàbò bo gbogbo ẹ̀sìn, orílẹ̀-èdè Nàìjíríà sì jẹ́ ẹlẹ́sìn púpọ̀. Ẹ̀yin èèyàn, ìntàrẹ̀ Tinubu sọ nìyẹn. Báàrẹ̀ Tinubu ṣe sọ̀rọ̀ tán, l'Ali Ndume náà bá mọ̀ tó fèsì. Ali Ndume, ṣe é rántí ẹ̀? Ìkànnú àwọn current senator Nàìjíríà ní báyìí. Ẹgbọ́n tó sọ o, ó ní ààrẹ Tinubu ló fà á, ààrẹ Tinubu, ìjọba àpapọ̀ àti àwọn senator torílẹ̀-èdè Nàìjíríà, ó láwọn náà fà á. Ali Ndume ló ń sọ̀rọ̀ yẹn o. Ó nígbà kan ti wà tó jẹ́ pé òun gangan òun gbé bill kan wá sílé ìgbìmọ̀ aṣòfin Nàìjíríà lórí Christian genocide. Ó nígbà táwọn sì sọ̀rọ̀ yẹn, ó ní àwọn sọ fún ààrẹ àti àwọn senator wípé kí wọ́n lọ bá orílẹ̀-èdè Amẹ́ríkà, pé kí wọ́n lọ bá wọn, kí wọ́n lọ bá wọn sọ̀rọ̀, wípé gbogbo report tí ó ń jáde yìí táwọn èèyàn ń sọ káàkiri, wípé nítorílẹ̀-èdè Amẹ́ríkà ó gbàgbọ́ nìyẹn kó tó di pé yóò bọ́ sórí. Ó lóun ṣàlàyé fún wọn wípé ẹ lọ o, kí gọ́ọ̀mẹ̀ntì ó lọ sọ fact and figure gbogbo ohun tí ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n lọ sọ fún wọn, kí wọ́n sì pe àwọn ẹlẹ́sìn mùsùlùmí náà lọ́wọ́, káwọn náà jẹ́rìí wípé bí wọ́n ṣe ń sọ pé wọ́n ń pa Kírísítẹ́nì, bẹ́ẹ̀ náà ni wọ́n ń pa mùsùlùmí, pé àwọn tí wọ́n ń pa àwọn èèyàn yìí, pé wọ́n yìí ṣẹlẹ́sìn o, pé wọ́n respect ẹ̀sìn kankan o, pé gbogbo èèyàn ni wọ́n ń pa o. Ó lóun gbégbèsè yẹn ń gbà yẹn. Ó ní ṣùgbọ́n ó jọni lójú, ó lọ́wọ́ ọwọ́ yọ̀bọ́kẹ́ ni wọ́n fi mú un. Ó ní kàkà tí wọ́n fi gbéra kí wọ́n lọ bá ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà, ó ní wọ́n dáhùn lóhùn. Ó ní sẹ́ẹ̀rí ní tó ṣẹlẹ̀ báyìí, sẹ́ẹ̀rí ní tó ṣẹlẹ̀? Ó náà ti sọ pé Nàìjíríà báyìí ó ti di country of a particular concern. Ó ní sẹ́ẹ̀rí pé wàhálà ti dé báyìí? Àwọn èèyàn wá ń wò ó pé, ah, bó ló ṣe wá le koko báyìí tó fi wá di pé ọ̀rọ̀ tí Donald Trump sọ pé Nàìjíríà ti di country of particular concern tó wá da jìnnìjìnnì bolẹ̀, tó di woro sí woro báyìí, tí à ń blame ara wa. Àwọn èèyàn ní kí bó kí ni ipa tó ní gan. Ẹ̀yin èèyàn, ẹ fẹ́ mọ ipa tó ní?
Ipa tí announcement tí ààrẹ Trump tó kéde lánàá, ó rí bákan bákan. Ara àwọn ipa tó ní ni wípé àwọn ọkọ̀ ayára bí àṣà ojú òfurufú kan ń bẹ, ìyẹn àwọn fighter jet, àwọn attack helicopter tí wọ́n ń lò, tí wọ́n fi ń dojú ìjà kọ àwọn bandit, kọjú àwọn Boko Haram. Orílẹ̀-èdè Amẹ́ríkà ní ń tà fún Nàìjíríà, wípé tí wọ́n sì ti sọ pé Nàìjíríà ti jẹ́ country of particular concern, pé wọ́n ò ní tà fún wa mọ́, pé automatically wàhálà ti ń bọ̀ nìyẹn, pé tí Nàìjíríà ò bá ti rí nǹkan ìjà ogun jagun mọ́, sẹ́ni pé wàhálà ti dé. Wípé ọ̀rọ̀ àwọn sanction kan sì wà tó jẹ́ pé ó ṣeé ṣe kí wọ́n gbélé Nàìjíríà, kódà lórí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé àti oríṣiríṣi nǹkan míì. Ara àwọn ewu tó ní nìyẹn tó fi jẹ́ pé ìjọba gan kẹ́mi òkè. Síbẹ̀ rí Senator Ali Ndume bó ṣe ń pariwo, ó ń pariwo gidi ni o, pé ààrẹ Tinubu ló fà á o, pé tó wáyé pé wọ́n tètè gbé ìgbésẹ̀ n tó ń sọ fún wọn ńgbà yẹn, pé wọ́n tètè gbé ìgbésẹ̀ yẹn ni, pé ọ̀rọ̀ ò ní rí báyìí o, kó tó di pé lawmaker torílẹ̀-èdè Amẹ́ríkà, ìyẹn Riley Moore, tó fi sọ wípé òun náà lọ gbé bill kan jáde wípé wọ́n ń pa àwọn èèyàn ní Nàìjíríà o. Táàrẹ Trump náà fi wá sọ̀rọ̀ pé gbogbo ohun tó bá gbà wọn làwọn ó lò, pé àwọn ó dáàbò bo àwọn Kìrìsìtẹ́nì tí ń bẹ ní Nàìjíríà. Ẹ̀yin èèyàn, kí lẹ rí sọ̀rọ̀ yìí báyìí? Ibo lọ̀rọ̀ yóò yọrí sí? Now, Ali Ndume wá sọ fún ìjọba pé kí wọ́n tètè gbéra báyìí kíákíá kíákíá, gbogbo ohun tí ó bá gbà wọ́n, kí wọ́n tètè lọ bá orílẹ̀-èdè Amẹ́ríkà o, kí wọ́n ṣàlàyé fact and figure gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nílùú, kí wọ́n ròyìn fún wọn, kí wọ́n gbọ́ other side látẹnu ìjọba náà. Bí wọ́n bá sì ṣe ń lọ, kí wọ́n yá máwọn tó jẹ́ lẹ́sìn mùsùlùmí dání, táwọn náà jẹ́rìí gbé ọ̀rọ̀ pé bó ṣe rí bó ṣe rí rèé, bí wọ́n ṣe ń pààyàn, bí wọ́n ṣe ń pààyàn rèé, so that orílẹ̀-èdè Amẹ́ríkà ó lè ní true picture nǹkan tó ń ṣẹlẹ̀, wípé one side ìṣẹ̀lẹ̀ Amẹ́ríkà gbọ́ o, pé bọ̀ tí ọ̀rọ̀ bá ní kò tí ì bàjẹ́, pé tí wọ́n bá sì tètè lè gbégbèsè báyìí, wípé ó ṣeé ṣe o kí àyípadà kó dé bá ọ̀rọ̀ yìí o. Ẹ̀yin èèyàn, kí lẹ rí sọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí? Ṣé ẹ rí pé nǹkan ti dójú ẹ̀? Ó lágbára, Nàìjíríà. Ok o, àwọn ò sàmọ́ gbogbo ẹ̀ bó ṣe ń lọ. Èmi ní ká mú wá fún yín ní ìlérí tiwa là ń múṣẹ o, wípé àní jẹ́ kí tí yín ó di sí gbogbo àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ẹ máa bá wa ṣí ẹ̀ dáadáa, ẹ̀yin èèyàn wa. Ìkànnì Àràbà ni. Ẹ ṣeun.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.